Wọ́n ní kọ́lọ́mọ ó kìlọ̀ fọ́mọ rẹ̀ òní òrò. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kó ọlọ́pàá tó jẹ́ òbítíbitì káàkiri àwọn olú orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ àwọn tó jẹ́ olú fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè yìí. Àwọn ìlú tó jẹ́ olú ìlú fún orílẹ̀-èdè Nàìjíríà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ti kó àwọn òṣìṣẹ́ wọn àti àwọn ẹ̀ṣọ́ aláàbò lóríṣiríṣi ni wọ́n ti kó wọn sí o, látàrí ìfẹ̀hónúhàn eléyìí tí àwọn èèyàn fẹ́ ṣe lénìí, eléyìí tí wọ́n pè ní 1 Million Man March, eléyìí tí yóò wáyé ní òní ọjọ́ Sátidé, ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2024, látàrí pé òní ló kẹ́yìn ọjọ́ eléyìí tí wọ́n fi ń ṣe ìwọ́de ebi ń pa aráàlú tí ayé ń pariwo. Gẹ́gẹ́ bọ́n ṣe ṣàlàyé, wọ́n ní àwọn tó fẹ́ ṣe ìfẹ̀hónúhàn ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ fún ìjọba pé ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu sọ ní ọjọ́ Sunday eléyìí tó kọjá lọ yìí, wọ́n ní ó jẹ́ ọ̀kan lára ìdí táwọn fẹ́ fi ṣe ìwọ́de eléyìí tí ó ní agbára náà lónìí, nítorí pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ kò bá ẹkùn gbé, gbogbo ọ̀rọ̀ tó sọ kì í ṣe nǹkan tí àwọn fẹ́ gbọ́ ni. Wọ́n ní àwọn fẹ́ kó dá owó ìrànwọ́ orí epo padà, kó sì ṣe àwọn nǹkan tó yẹ, pàápàá jùlọ lórí pípa àwọn èèyàn tó ń ṣe ìfẹ̀hónúhàn láláì ní ìbọn ní àdá lọ́wọ́, tí àwọn ẹ̀ṣọ́ aláàbò sì tún ṣekú pa wọn lọ́nà tí kò bá òfin mu. Wọ́n ní gbogbo eléyìí ni àwọn ó kó papọ̀ láti fi ṣe ìfẹ̀hónúhàn náà lónìí. Eléyìí ló wá mú kí ìjọba àpapọ̀ kó gbogbo àwọn ọlọ́pàá káàkiri àwọn olú ìlú fún gbogbo ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì sọ pé ẹni yòówù tó bá ta féré, ó ṣeé ṣe kí ọwọ́ òfin kó gbé onítọ̀hún. Ní báyìí, àwọn tó jẹ́ agbátẹrù ìfẹ̀hónúhàn náà ni wọ́n ti ń pàdánù àwọn ọmọlẹ́yìn wọn látàrí pé ìbẹ̀rùbojo ti gba ọkàn àwọn aráàlú pẹ̀lú àwọn ọlọ́pàá tó wà káàkiri tí kálukú ò sì mọ̀bí tí ọ̀rọ̀ wọn ó yọrí sí. Ọpẹ́yẹmí Oyinwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.